Torí wípé January tún ti fẹ́ tán ló ṣe ń wò wípé báwo ló ṣe fẹ́ ṣe 2021. Rárá o, ìwọ ni kó gbéra ńlẹ̀, kó dìde, kó wá sí ajé lọ, kó bẹ́lẹ́dàá rẹ sọ̀rọ̀ pórí mi, dákun gbé mi débi rè, jẹ́ kémi àtàláàánú mi ó pàdé, gbogbo ẹni tó ràn mí lọ́wọ́ lórí ilẹ̀, jẹ́ kémi àti wọn ó ríra wa. Tó bá ti ṣèyún, ó ti tán, ó sì ráàánú gbà, ojú ò ní tì ọ́, ọ̀rọ̀ rẹ ò ní dàrú. Gbogbo ibi tó bá dé lónìí, wọn ó sí ọ lóore ni. Mo rò pé 2021 tó ti fẹ́ tán, January ó tán, á tún mú February. Ìwọ ni kó o dìde, kó o bi orí rẹ, kó o bi ẹlẹ́dàá rẹ, kó o tètè mọ ohun tó ṣe. Ọlọ́run ó ràn ọ́ lọ́wọ́, ayé ò ní rí ọ mú. Ìwọ ni o mọ ọmọ ẹni tó ṣe o. Tó o ti gbọ́, ọ̀rọ̀ rẹ ò ní dàrú, ayé ò ní rí ọ mú, ayé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ, ò ní sorí burúkú o. Bẹ́ẹ̀ sì láyé ò ní rí ọ mú. Mo tún ń tẹnu mọ́ páyé ò ní rí ọ mú, torí ẹni ayé bá ti rí mú tiẹ̀ ti tán o.